Aláròye máa wí o.
Kò sẹ́ni tó lè fi Tinubu halẹ̀ mọ́ mi lọ́sùn o, Gómìnà Adeleke. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke ti sọ wípé digbí làwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun wà lẹ́yìn òun, òun sì ní ìdánilójú wípé dídùn lọ́sàn yóò sọ nínú ìdìbò ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2026. Ọkùnrin ọmọ bíbí ìlú Ẹdẹ náà ní ìṣèjọba òun ti rẹ́sẹ̀ walẹ̀ káàkiri kọ̀rọ̀kọ́ńdú ìpínlẹ̀ Ọ̀ṣun ju kí ẹnikẹ́ni máa fi ọ̀rọ̀ agbára ìjọba àpapọ̀ dẹ́rùba òun lọ. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí àwọn alákòóso ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nílùú Àbújá ṣàyẹ̀wò sí orúkọ rẹ̀ ní sẹkítẹ́rìàtì wọn, tí wọ́n sì sọ wípé ó yege láti jẹ́ olùdíje wọn nípìnlẹ̀ Ọ̀ṣun ní Adeleke fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀. Ó ní ìdí tí òun fi pinnu láti lọ fún sáà kejì ni pé òun ṣe dáadáa ní sáà àkọ́kọ́ tí òun lò lọ́wọ́ yìí. Ó ní àwọn oníròyìn lè lọ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun láti gbọ́ èrò àwọn ará ìlú nípa ìṣèjọba òun. Adeleke sọ síwájú sí wípé tọmọdé tàgbà ni wọ́n fẹ́ràn òun, àwọn gan-an ni wọ́n sì ń lọgun wípé àfi kí òun lọ fún sáà kejì gẹ́gẹ́ bí gómìnà. Ó ní gbajúmọ̀ ni mí lọ́sùn, kò sì sí ibi tí ẹ dé tí ẹ kò ní gbọ́ ariwo ìmọ́lẹ̀. Àwọn èèyàn mi fẹ́ràn mi tinútinú ju kí n máa bẹ̀rù agbára ìjọba àpapọ̀ lọ. Ààrẹ Tinubu mọ̀ wípé ìdìbò mi yóò wáyé ṣáájú ìdìbò tí òun lọ́dún 2027, nítorí náà kò ní fẹ́ ṣe nǹkan tí kò dára nípìnlẹ̀ Ọ̀ṣun. Ó dá mi lójú pé ìjọba àpapọ̀ yóò sa gbogbo ipá wọn láti rí dájú wípé ìdìbò yìí jẹ́ èyí tó lọ nírọ̀wọ́rọsẹ̀ tí kò sì ní ẹ̀rù nínú rárá, nítorí àwọn olùdìbò ni wọ́n lágbára lọ́jọ́ ìdìbò, ẹni tí wọ́n bá sì fẹ́ràn náà ni wọn yóò tẹ̀lé. Gómìnà Adeleke ní òun nígbàgbọ́ nínú Ọlọ́run fún àṣeyọrí ìdìbò náà, bẹ́ẹ̀ lòun sì mọ̀ wípé àwọn èèyàn òun lọ́sùn yóò fi ohùn kan sọ̀rọ̀ lọ́jọ́ náà wípé ìmọ́lẹ̀ làwọn tún fẹ́. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.